House. This is Mohbad's house. This is the kitchen. This is the kitchen. So the camera here is no longer whatever it is, but the camera here is there. This is 16th of January 2025, and this floor is like one of the floors, or look like the floor of the images sent by Adura to me. This floor, if you all can see now. So I think majority of the people, they only saw this no video, and then we're going up. We're going up now. We're acting on the court order. So this is the same floor. If you all can see, this is the same floor. This is the master room. This is where the CCTV is. It has been uprooted. The technician said it has been uprooted. So the compartment has been uprooted. So this is the floor to corroborate that the video that Adura sent. So we are acting on court order. And we, of course, the police, they checked in with the security of the estate before coming down. So this is 16th of, so we are getting the court order. The court order since December 2024, and the police have come to effect the order.
Ẹ̀yin èèyàn wa, ó dàbí wípé lórí ọ̀rọ̀ Mohbad báyìí, a ti débi tá à ń lọ o, a ti dé ojú ọ̀gbagadà rì báyìí o. Alàgbà Yomi Fábíyì, ó ṣe bẹbẹ, ó dán nǹkan wò. Èyí mọ̀ bóyá ẹ̀yin gbọ́ àbẹ́ ẹ̀ tí ì gbọ́, wọ́n ti gba court order ilé Mohbad tí wọ́n ti fi ilẹ̀ látijọ́ yìí. Ó lẹ̀ ń wò yìí o, ó lẹ̀ ń wò lẹ́gbẹ̀ẹ́ kan yìí o. Ẹ tí ì gbọ́ nǹkan kan, ẹ wo gbogbo ẹ o. Wọ́n lọ sínú ilé Mohbad, àtàwọn ọlọ́pàá àtàlágbà Yomi Fábíyì, wọ́n ṣílẹ̀kùn bẹ̀, wọ́n yẹ gbogbo bẹ̀, wọ́n gbọ́n gbogbo bẹ̀ wò. Bẹ́ẹ̀ bá dẹ̀ gbàgbé, ní nǹkan bí ìjẹta kọ́ nìyẹn tí wọ́n ṣe press conference tí wọ́n ṣe, ẹ máa rí wípé àdúà, mo sọ nǹkan kan fún yín, ẹ wo ojú àdúà, ẹ wo bàdúà ṣe ń sọ̀rọ̀, ẹ máa rí wípé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń ṣẹlẹ̀ nínú àdúà. Pressure ńlá ni Mohbad ti gbé ko àdúà lójú. I'm telling you the fact. Torí ẹ̀ níyà ẹ̀ ṣe ń play gbogbo game tí ń sàn pariwo, wọ́n tún fẹ́ pa lọ́mọ kejì ní wọ́n fẹ́ pa ní kejì. Mọ́kàn tí ẹ̀ rí bí kan báyìí tí àwọn Mohbad ti ń wo ẹnu ọmọ yẹn pé ẹ̀yìn mọ́mọ́ jẹ́ bí ìgbà tí yẹn bá ń sọ sọ́kẹ̀ pé mọ́mọ́ tú àṣírí, mọ́mọ́ tú àṣírí. Ṣùgbọ́n ọmọ yẹn pèdè kan wípé fọ́nrán èyí tó jáde ta, pé inú fóònù tí wọ́n ti send fọ́nrán yẹn òun ló ń tà, pé fọ́nrán yẹn ń tòótọ́, pé Mohbad ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ẹ sáà ẹ ti wo fọ́nrán yẹn dé tẹ́yìn tẹ́lẹ̀ àbí? Now, àtọlọ́pàá àtàlágbà Yomi Fábíyì àti gbogbo wọn, wọ́n gbalẹ̀ Mohbad lọ, wọ́n lọ gbọ́n bẹ̀. Ẹsẹ̀ mọ́ gbàgbé, autopsy ti jáde. Ọjọ́ wa ni coroner ó jókòó gbogbo ẹ̀ pátápátá. Ó dàbí pé a ti débi tá à ń lọ díẹ̀díẹ̀ o lórí ọ̀rọ̀ Mohbad, ṣùgbọ́n ẹ má jẹ́ ń rojọ́ pọ̀, ẹ jẹ́ kí n gbé fọ́nrán yẹn sí, ẹ máa rí i sìn gbogbo nulẹ̀ Mohbad ìyẹn ìkan. Now, màá tún wá mú fídíò kan wá fẹ̀yìn èèyàn wa, fídíò àdúrà àti ìyá Mohbad. Ẹ farabalẹ̀ wo fídíò yẹn o. Ní tí mo fẹ́ mú jáde ńbẹ̀, ẹ̀yin èèyàn wa, ẹ get ẹ̀ ńbẹ̀. Ẹ̀yin èèyàn, ẹ bá wa share fídíò yìí. Mo gbóṣùbà káre fún alàgbà Yomi Fábíyì fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Ibi tọ́rọ̀ dé dúró báyìí, kò nídìí kí everybody bára wọn jà mọ́ o, kí everybody yá aṣọwọ́pọ̀, torí a ti ń rí result o. Yomi Fábíyì ti ṣe bẹ́bẹ́ o, ó ti ṣe bẹ́bẹ́ o. Ká fọwọ́sowọ́pọ̀, kárí ìdájọ́ òdodo, kárí àṣírí tó wà lórí ikú Mohbad. That's all. Ká dẹ̀ mọ̀ bí tá à ń lọ lórí ẹ̀, ó tán. Now, ẹ jẹ́ n fi fọ́nrán yẹn sí kọ́rọ̀ mi kó lè yí ẹ̀yin yẹn wa. Fọ́nrán òun rè, ẹ ṣíà o pẹ̀lú àwọn ẹlòmíín náà, òun rèé o.
Àdúrà, you want to speak? Ẹ jẹ́ kàdúrà kọ́kọ́ sọ̀rọ̀ wọn ní Oye, Adura, speak, express yourself.
Who is speaking first there?
Say whatever is in your mind. Whatever it is, feel free. I'm not after you.
Firstly, I don't have much to say. So, but this thing is in court already. So, you know that is so much. So, mi ò lè mọ kó tó pa ẹ̀gbọ́n mi kí n lọ quiet láti ojú yẹn. So, everything wọn wá surprise me. So, nípa fídíò yìí like 3 years ago. Like 3 years ago, kò lè ṣe mi mo ṣe fídíò, wọn fúnra lè ṣe fídíò sí fóònù tí mo ta fún Dámọ́lá. So fídíò yẹn wà lórí fóònù yẹn. So kò ń ṣe mi mo chat Mr. Yomi, mo lè jẹ́ kó wọ́n invite wọn lọ sí court. Wọ́n ti mi mo máa bú tọrọ wọ́n invite yín, wọ́n jẹ́ kí n mọ ẹni tó ń chat pẹ̀lú ọ̀rọ̀ ẹ̀ṣẹ̀ sí lórí TikTok live mi ṣe ní pé rọ́ọ̀sẹ̀ pé àdúrà àdúrà.
Yes, if you can.
TikTok.
Okay. Do you want me to respond to that?
Yeah, you can respond if you want to respond.
No, because Okay, go on.
And bro,
Sorry.
Yeah,
speak Pidgin, speak Pidgin, abeg, more dey hear you.
Go on, go on.
So about the video, that's how it happened. I was not the one that did the video, so it was Mohbad himself. So Mohbad ló ṣe video, video yẹn dẹ̀ ti wà lórí fóònù mi for like more than 3 years ago, ká tó lọ sí Orchard Road from Sapa. So video yẹn dẹ̀ ti wà. So ìgbà tí mo ta fóònù fún Dámọ́lá, ìjọba pé àwọn nígbà tájọ wà mo fún ẹ̀ fún like a week after or so, week nǹkan bẹ̀rẹ̀ sí message máa fi Mr. Yomi tó ń para wọn chat. So mo wá surprise, mo dẹ̀ mo wá try láti block chat yẹn. So everything ṣe ṣẹlẹ̀ yẹn ṣàbọ̀, Mr. Yomi ó dẹ̀ ti confirm lónìí, àwọn ọlọ́pàá ó ti jẹ́ kó mọ̀ bí everything ṣe lọ, but wọ́n ṣì insist, wọ́n ṣì ń try láti borúkọ mi jẹ́ nígbà pé irọ́ sẹ́ ni mo ṣe. So everything kan tó ṣẹlẹ̀ nìyẹn, mo lè mọ̀ kó tó pa ẹ̀gbọ́n mi kí n jẹ́ sọ pé mo wà pa ẹ̀ ṣé mo máa.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wọ́ ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.
So everything ṣe ṣẹlẹ̀ ní ẹ̀sùn nípa sílẹ̀ sọ pé everything happens. There's a big statement. Thank you.
Okay. Ṣé máa sọ̀rọ̀ tó fèsì? Ó yá, sọ̀rọ̀.
Mo dúpẹ́ ní Ọlọ́run gbogbo mo gbàdúrà ní orúkọ Ọlọ́run, ẹ ò ní fi irú ẹ̀ gbà.
Ẹ sọ̀rọ̀ sókè.
Mo gbàdúrà ní orúkọ Ọlọ́run, ẹ ò ní fi irú ẹ̀ gbà. Ikú ọmọ mi kò ṣe kú ọkọ mi, kò ṣe kú aya. Ọmọ tí mo fi ara mi bí mi. Tẹ bá gbọ́ tó bá sọ pé 10 years àánú sí mọ́ mi, mi ò sọ wípé kẹ máa fi 10 years yẹn kẹ máa fi bá mi jà. Wọ́n gbọ́ bí wọ́n ṣe ṣe promise mi ní.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Kókó tó fẹ́ gbèjà ọmọ yẹn, ṣùgbọ́n èyí tí mo dúró láti gbèjà ọmọ mi máa sọ pé kí n má dá sí i, wípé ṣé mo fẹ́ kí wọ́n pa mí àbí kọ́ pa òun? Tó bá tẹ̀ wá pa èmi gan, kò bá bẹ́tà ju òun tó tán pa lọ, torí mo dàgbà jù lọ. Kò yẹ kí ọmọ kú mọ́ mi lójú. Gbogbo yẹn ti fa lọ, yẹn ti wà court, ó ti wà ní police station, everything. Tọrọ Promise bó ṣe kú, wọ́n ṣe threat ọmọ mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, ẹ̀ rí, ẹ wá bá àwọn family mi jà, ẹ bá yẹn jà, ẹ bá àbúrò jà. Ẹ rí gbogbo nǹkan tí ọmọ yẹn ti sọ sílẹ̀, tó lọ sí police station, tó lọ sọ́dọ̀ àwọn ọlọ́pàá, tó lọ report. Gbogbo ewu à ń ta, gbogbo bó ṣe nu mọ́ mi, bó ṣe ń bulẹ̀, tó ṣe ń ṣe oríṣiríṣi fún ó wà ń ta. Ẹ ò gbèjà mi, ṣùgbọ́n mo dúpẹ́ náà gbogbo ìtẹ́ ìṣe náà, ẹ ṣàfẹ́ rí justice. Ọlọ́run dẹ̀ máa jẹ́ kẹ́ rí lágbára. Ẹni tó pa ọmọ mi, ẹni tó pa á, àtàwọn tó bulẹ̀, àtàwọn tó lù pa, gbogbo wọn pátápátá ni.
Agbára Ọlọ́run, Ọlọ́run máa jẹ́ kárí.
Àmín lórúkọ Jésù.
Wàhálà yìí kò ní já sásán.
Àmín lórúkọ Jésù.
Wàhálà ti tèmi náà kò ní já sásán.
Àmín lórúkọ Jésù Kristi.
Ní agbára Ọlọ́run, òun náà kò ní sùn, kò ní sinmi, ọ̀sìn máa ní justice. Ibikíbi tí Promise wà lẹ́yìn, Promise ò ní sùn, kò ní sinmi. Àfi tó bá ní justice. Sọ pé ẹ ò ní rí, kò bá ṣe bàbá ni, kò bá ṣe ìyá ni, kò bá ṣe àbúrò ni, àdúrà ni, kò bá ṣe mọ́wùmí ni, tó sọ pé ẹ ò ní rí nínú ẹbí Alọ́ba, ní orúkọ Ọlọ́run, àwọn ọmọ ọ̀run máa gbógun sí i. Wọ́n máa fi ẹni ká tó bá sọ ibi ẹ̀mí ní justice, wọ́n máa fi ẹ̀mí ẹ̀ sí i. Ìyẹn wá lọ. Gbogbo nǹkan tí wọ́n ṣe fún Promise ẹ̀ bá ní rí. Àdúrà wa ta fún ọ. Tó bá lówó lówó kò ní ta fún ọ. Tí wọ́n fún torí nìkan ló fura fún òun fún. Ló fi wọ́n bá àgbọ̀n ṣé kó fẹ́ ta fóònù náà. Dàmọ́lá ló wá bá kóun fẹ́ ra fóònù, ṣùgbọ́n torí pé ó jọ wà pẹ̀lú ẹ̀gbọ́n ẹ̀. Sórí ẹ̀ mo ṣe sọ pé kàdúrà kúrò níbi tí wọ́n wà. Mi ìfẹ́ kí mi ìfẹ́ ní bọ́ọ̀sì torí pé ọmọ mi wà surprise fún mi. Ó jọ mí lójú gan, mi ìrírí mi ìrírú ẹ̀rí àfìgbà tó ṣẹlẹ̀ sí mi. Wá sa fóònù fún ọmọ yẹn, wá ra fóònù. Wọ́n á gbọ́ náà pé mo kàn wá ní kàn pé mi pé ṣé mi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní TikTok, torí bí kí wọ́n TikTok mọ́, torí àwọn èpè tí kò kì í ṣe tèmi tó máa ń ṣẹ́yìn kò ń ṣe ti tèmi. Ṣé máa mọ pé máa mọ ikú tó pa ọmọ mi? Ìmọ̀ wá dúró báyìí. Ẹ mọ̀ pé ọmọ mi yẹn ló yẹ kó ti mú mi lọ sí máa mọ ikú tó pa tí mi ò sọ. Ṣé mọ̀ pé ẹ kó ti mú mi lọ ni? Ẹ mọ̀ pé ìyàjọ ọmọ yẹn ni. Ẹ mọ̀ pé ọmọ yẹn ò ní ìsinmi ni. Ìmọ̀ wá mọ ikú tó pa ọmọ yẹn tí mo bí fara mi. Ìmọ̀ wá dúró. Ó yẹ kó mọ̀ yẹn sí mú mi lọ sí bá mọ ikú tó pa tí mi ò sọ síta. Mi ò lè mọ ikú tó pa ọmọ yẹn kí wọ́n sọ síta. Bí mo lè ṣe wá ẹni ìdẹ̀lẹ̀ parọ́. Torí gbogbo nǹkan tí mo bá ṣe, àwọn ọmọ tí mo bá bí náà máa jèrè ẹ̀. Promise mi kọ́kọ́ ni mo bí o. Ṣé mo gbé àdúrà wa bẹ̀? Ẹ̀gbọ́n wa bẹ̀, ó lè náà wà kú. Mi ò lè parọ́ nítorí pé Promise wa kú kí wàá máa parọ́ nǹkan tí mo kì í. Ibi tí mo ti ṣe gbogbo yín nìyẹn, torí pé mi ò fẹ́ parọ́. Mo ra dúró, mo lè ti gbà ó lè kọ́ mi náà ká má parọ́, kò kí n parọ́, kò lè jalè, kò lè jà, kò lè kí n bú, kò lè sẹ́ni tó ṣẹ̀, ó máa ń dáríjì, ó máa fi sí nǹkan tí ìyàwó ṣe fún mi. Mo wọra mo rò pé bí àtòrí pé mo gba Ọlọ́run gbọ́ mi ò tí mi ò fẹ́ ṣèkà, ọmọ ìfẹ́ parọ́ bí mo lè tún fìyà jẹ. Mo wá ta fóònù, àwọn wá lo fóònù láti bá wọn sọ̀rọ̀. Ó ṣe àdúrà ló bá wọn sọ̀rọ̀. Gbogbo wa la mọ̀. Mo lọ sí police station, mo lọ bá Dàmọ́lá, kí ló mọ mi ṣe fún un? Ó dọ̀bálẹ̀, bẹ̀rẹ̀ sí bẹ́ẹ̀ ló náà wọ́n pé bó ṣe máa rí nìyẹn. Ìpè kí ó jẹ́wọ́ gbogbo everything ti wà ń bẹ̀. Tí àdúrà kan fi lè sọ̀rọ̀, ipò fẹ́ gbé lọ sí court torí àdúrà kì í sọ̀rọ̀. Nǹkan tó mú tó fi sọ̀rọ̀ lélẹ̀ láti gbà tẹ́gbọ̀n ẹ̀ sí kú, kò kí ń bá mi sọ̀rọ̀. Èmi ni mo máa bí léèrè pé kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀. Ó kàn máa wò mí, mo máa jábọ́ lójú ẹ̀. Oníṣẹ́ bó ṣe gbé ẹ̀gbọ́n òun ṣe kú yẹn ṣúgà. Ṣé òun mọ gbogbo nǹkan tó yẹ kó ti jẹ́ láyé? Ṣé òun mọ tó yẹ káwọn ẹ̀gbọ́n ti wà? Mo dẹ̀ tí gbogbo yóò lè fi jẹ́ kí mọ̀ yín pé àdúrà kọ́ ẹ̀ mọ́. Mo kọ́kọ́ wò yìí nígbà tẹ̀ jáde. Mo wò yí pé à, mo ti rí ẹni tó máa ràn wá lọ́wọ́ fún justice of Mohbad. Ṣùgbọ́n later mo rí pé ẹ̀yin náà ẹ fẹ́ pa ọmọ mi ní lójú mi.
Ṣé àdúrà?
Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ pa ni, ẹ fẹ́ pa ni.
Ó máa yín.
Nígbà tí ẹ sọ yí pé òun ló ń bá yín sọ̀rọ̀ tí gbogbo èèyàn dẹ̀ mọ̀ pé kì í ṣe òun, ẹ wá pé conference lé ọmọ mi lórí. Ṣé mi bà image ẹ̀ jẹ́ ni?
Mọ́mì.
Ẹ ṣé mi bà image ẹ̀ jẹ́ ni? Ẹ gbà mí náà. Ọmọ yìí sọ pé nǹkan lòun sọ, gbogbo alámọ̀. Tó bá mọ̀ pé ó mọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀ tó ò sọ, ìwọ náà máa tẹ̀lé.
Àmín lórúkọ Jésù.
Tó bá mọ̀ tí kò sọ, tí mo bá mọ̀ nǹkan tó pa ọmọ mi Promise tí mo fi ọdún mi bí, tí mi sọ máa tẹ̀lé.
Àmín lórúkọ Jésù.
Ṣùgbọ́n tí mi ò mọ̀, gbogbo ọmọ tó bá kú máa jèrè wọn. Máa jẹ́ wọn ní máa jẹ́ fún mi ò ní mọ̀ bí ṣe ọmọ ẹnikẹ́ni tó lè pa ọmọ mi tó wá fìyà jẹ mí. Ṣé wọn mọ̀ pọ́n fìyà jẹ mí ni? Wọ́n fìyà jẹ mí ni náà. Kálukú ló bí ọmọ títí ẹ̀. Àwọn ọ̀rọ̀ báwọn ló fún ọmọ mi gba owó kiri tó bá ṣe fi gbowó tẹ wá justice náà mi ní báyìí jà. Ṣùgbọ́n ẹ̀wà kankan mo ti ń wọ opportunity irú eléyìí láti jọjọ, mi ò rí opportunity yẹn. Wọ́n ti wọ opportunity yẹn, mi ò rí. Bí wọ́n ṣe ṣe fún Promise tó fi kú Òun náà mo fẹ́ gbé lórí àdúrà mi ìdẹ lè gbà 10 years àná sí mọ iṣẹ́ òbí ó kọ́ ó kọ́ fi mi tajà, ó fè mi tajà, ó fè mi rówó. Inú mi dẹ̀ dùn sí bó ṣe sọ, torí tí ò bá fi mi kọrin náà, ẹ̀ lè mọ̀ mí. Yes, tí ò bá fi mi kọrin, ẹ̀ lè mọ̀ mí. Mi ò ní pásítà o, ibi tí mo bá wà ní màá wà, ṣùgbọ́n torí pé ó fi mi kọrin yẹn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó lè ṣe rí mi. Tí kò bá fi mi kọrin, ẹ̀ mọ̀ kan tèmi náà pass through, ẹ̀ mọ̀ kan tèmi náà face, ẹ̀ lè mọ̀ mí. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ọmọ mi fi mí kọrin. Mo tẹ̀mí pé torí pé ó fi mí kọrin fún 10 years, ní agbára Ọlọ́run, gbogbo ikú tó pa ọmọ mi tó ṣòkùnkùn fún wa, a máa rí kedere nínú ọtí. Ẹnikẹ́ni tó pa, gbogbo abiyamọ tó dúró ní òtítọ́ àti òdodo, aṣọ ayé, àjẹ́ ayé, mèrè ayé, babaláwo ayé máa gbèjà Promise jà. Ọlọ́run tó ṣẹ̀dá ọmọ yẹn torí ìkọ̀kọ̀ àti gbangba mi, ó máa dìjẹ́ ẹ̀já o. Ṣùgbọ́n wọ́n ti bẹ bàbá Yomi Fábíyì ẹjọ́ torí Ọlọ́run. Àdúrà ọmọ ẹni tí o kó má jẹ́ pé kí n máa wò wọ́n gbé àwọn ọmọ fẹ́ bá mi pa àdúrà wọ́n ṣe pa Promise. Ẹ sọ pé family wa ìfẹ́ràn. Ẹ jẹ́ kí n sọ fún ẹ̀yin ọmọ, ẹ̀yin èèyàn tẹ́ jókòó, ẹ̀yin alábàríkà ènìyàn, ẹ̀yin tẹ́yìn rí bí ọmọ tẹ́yìn fojú sunkún ọmọ. Ó sọ pé ìyá, bàbá, àwọn ọmọ tó kí ní tí wọ́n wà ní ọkàn kọ́ lè wà justice fún kálukú wá scatter. Wọ́n wá fi opportunity pé kálukú scatter yìí, wọ́n wá fi enter gbogbo wa. Kò sí nǹkan kan tó mọ tí àwa náà mọ̀, ṣùgbọ́n ìdájọ́ Ọlọ́run ojú ti gbogbo ènìyàn. Ìdájọ́ Ọlọ́run, ẹ rí pé ìyá ṣe mistake, ẹ sì rí pé ṣe mistake, kí ló ń tẹ̀ pé ìyá? Ẹ ti rí pé bàbá ṣe mistake, kí ló ń tẹ̀ pé? Ẹ wá scatter family mi, ẹ wá scatter gbogbo ẹbí mi nítorí ọmọ yẹn kú. Ṣé owó tó mọ̀ nínú ọmọ yẹn ṣe kú? Ṣé àdúrà lè ti promise fún mi? Kò ní tí Liam lè ti promise fún mi. Kò sẹ́ni tó lè tì fún mi. Tó bá ṣe pé ọmọ mi wà láyé, máa wà máa bí sí mo ti máa yé báyìí kọ́ ni máa wà. Yẹ gbàgbé ibi tí àdúrà ẹ̀kọ́ tó lè ṣe nǹkan kan. Ẹ má bà kárí ọmọ ìjẹ́, ẹ ṣàánú mi. Ó fi bà kárí ẹ̀jẹ̀ ìgbà tó sọ pé ọmọ nǹkan tó ṣé ó máa mọ nǹkan tó pa ẹ̀gbọ́n ẹ̀ kò ní sọ.
Okay, Mama, can you speak English so that we hear you? Because some of us are.
Please, ọmọ interpret fún yín gbogbo ẹni tí fún wa sọ. Ẹ jọ sá, ẹ má bínú. Bàbá scatter, wọ́n tọ́ bàbá jẹ, wọ́n bá yẹ bàbá jẹ.
Mummy, mummy Mohbad.
Sọ fún ọmọ, ṣé Ọlọ́run wo gbogbo wa?
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Gbogbo wa la bímọ. Ta ló fẹ́ kọ́ ọmọ òun sọnù? Ta ló fẹ́ rí ọmọ ẹ̀ mọ́? Ah, kò dáa. Yóò tiẹ̀ lówó gan, abájọ wà lálàáfíà.
So, Mommy Mohbad, because
Ṣọ́kọ́ tí mo fẹ́ béèrè pé àdúrà ọmọ ẹni tí o gbogbo ọ̀rọ̀ ẹ̀ dẹ̀ ti wà ní police station. À ń lọ sí kóòtù gan lórí ọ̀rọ̀ yìí.
Ajé máa bẹ̀.
Ọmọ tó dẹ̀ ṣe, ó ti jẹ́wọ́, ṣùgbọ́n èmi ò lè máa push ẹ̀ bí mo ṣe ń lọ sí yìí. Èmi ò ní parọ́, máa lọ pè tí ìyá ò bá fẹ́ gbé sí, tí ìyá ò bá fẹ́ gbé sí, torí anybody tó bá kú sí, ó kú ni. Ìgbà tí Promise ti kú, anybody ló lè kú. Tí ìyá tẹ̀ ló bá fẹ́ gbé sí, kó bọ́ síta. Bó ṣe jẹ́, kó sọ fún gbogbo ẹ̀.
Hey, hey, please, please, please. Hey, hold on. Aláwọ̀ kan náà, hold on. Mommy, mommy, I want you to know one thing. There is no way I will wish Adura bad, Mohbad bad. They kéré sí mi. They have rights to life. They have rights to Ẹ hold on, ma.
Kò kéré sí. Ẹ máa wọ́ òtítọ́.
Ẹ hold on, ma. Nǹkan tó fẹ́ bẹ̀rẹ̀ ni pé, ṣé Àdúrà, can I ask you a question? Mummy Àdúrà, mo fẹ́ kẹ́ dá mi lóhùn. Tó bá jẹ́ pé kò kì í ṣe Àdúrà ló send message yìí tó ṣàlàyé ló kú tó pa Mohbad fún mi, tó bá jẹ́ Ṣúkúdì, Dàmọ́lá àbí anybody, kí lẹ fẹ́, kí lẹ rò pé kí n ṣe sí? Ṣé kí n dá ọ̀bùn ni àbí kí n sọ síta?
No, ẹ lè dá ọ̀bọ ẹni sí.
Okay now.
Ẹni tó bá ṣẹ̀ mọ́ lọ́wọ́ ni.
Okay, so tó bá yẹ pé bọ́ ṣe message yẹn ṣe wá yẹn, ṣe mọ̀ pé handle Àdúrà ní ṣẹ́gbà?
Mo gbà.
Now, so ẹ ká máa tún pé kò ṣe handle Àdúrà. Ẹ hold on, ẹ hold on ma, màá ṣàlàyé fẹ́ yín.
Ẹ ńgbà tí ẹ ti tí ẹ ti rí òtítọ́.
Mummy, ẹ fọkànbalẹ̀, ẹ̀yin ò síbẹ̀ gbà tí mo bá yìí. Kò síbẹ̀ ṣe fẹ́ rojọ́ yẹn, ẹ sí ń bẹ̀.
Mi ò sọ̀rọ̀ Mohbad kan sí.
Ẹ máa gbọ́dọ̀ mi. Ẹ ń lọ ń gbẹ́ lápá. See, nothing will happen to your son. I understand your angle as a parent. Mi ìdẹ̀ ní tán yìí, kò yẹ kó bí àtọ́jú mo fi lójú yín o. When A mother needs to be stand by, will stand by you. When your son needs protection, we will get you protection. Ohun tẹ́mi ń try láti ṣàlàyé fún yín ni pé ẹ jẹ́ ká wò pé ok, ó ṣe àdúrà Andrew àdúrà, ẹ jẹ́ ká wò pé Andrew Mr. Barrister Adekunle ni kọ́ wá ṣàlàyé pé àwọn wà nílé yẹn o, báyìí ló bá ṣe kú, ìgbésẹ̀ tí mo gbé yìí náà ni mo máa gbé. Ẹ lè blame mi tí bá lè gbé bẹ́ẹ̀ yẹn dájúdájú, tó bá yẹ pé lóòótọ́ inú ilẹ̀ fi ń ṣe àdúrà tẹ̀ ń ṣe, gbogbo àdúrà, gbogbo ìgbésẹ̀ tí mo gbé yẹn, I have done the right thing.
Mo ti mọ̀ pé ìgbésẹ̀ ìgbọ́n tẹ ṣe.
Ẹ máa gbọ́rọ̀ mi.
Wọ́n ti ba orúkọ àdúrà jẹ́ àṣírí
Ẹni tí ẹ máa gbọ́rọ̀ mi, ẹ máa gbọ́rọ̀ mi mà.
Ṣùgbọ́n ẹ ti
Ẹ máa gbọ́rọ̀ ẹ.
Ẹni mélòó ló máa bí bàbá sọ̀rọ̀?
Mummy, mummy, ẹ máa gbọ́rọ̀ mi. Ẹ hold on. Nígbà tí mo wá sí command, were you there? So àlàyé tó ń ṣe ṣe fún mi tẹ́lẹ̀. Ṣo ṣe fún mi, please? Ó wà bẹ́ẹ̀ ní command ìgbà tó pè mí lọ sí command. Were you there? Ṣé àjọ wà bẹ́ẹ̀? Good. Now, number one. So kẹ́lẹ́ mọ̀ pé kò ìwé mọ̀ ní anything against it. Ẹlẹ́ẹ̀kejì bẹ̀ mà, ṣé ìgbọ́rọ̀ mi? Yeah, they have to understand me. And the most important thing is that when I saw the message, do you understand what I'm trying to say? I have no animosity against you, and I will never plan any evil against you. I would think probably you want to help your brother. I am the victim here. I just say, tó bá jẹ́ pé èèyàn lo handle ẹ̀, if you made a mistake and they use it to hurt me, tó gba 3 million lọ́wọ́ mi, won't you be concerned? I'm going to be coming for you. However, n tó wá ṣẹlẹ̀ gbàtà dé police command, police will investigate. Mummy, ìdí tí mo ṣe sọ pé mi ò gbàgbọ́ ni pé from the whole explanation, please, the whole explanation from the police, I respect the police. Alákọ̀ọ́kọ́ náà, mummy, ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà, ó yẹ kó káràmásìkì anything tó bá rí tó bá jọmọ́ pé tó gbẹ̀mí Mohbad ni, ṣé òótọ́ kan jáde nìkan ni. Nígbà tí ọlọ́pàá wá sọ fún mi pé ohun tó wà lọ́wọ́ àwọn yẹn o, message tó sọ pé Mohbad ṣe kú àti fídíò yẹn kò kọ́ àwọn, wọn láwọn ò tiẹ̀ lọ síbẹ̀, àwọn ò dẹ̀ fẹ́ lọ́bẹ̀. Mo wá wò báyìí pé ok, èmi ò lè pàṣẹ fọlọ́pàá, ṣé ẹ get mi? Ok, mi ìdẹ̀ lè bèrè pé kí ni ìdílé ṣe lọ. Wọn ní ọ̀gá tó gbéṣẹ́ fáwọn commissioner of police ní káwọn máa lọ síbẹ̀ rárá, nítorí ní káwọn fèsì ni ẹni tó bẹ̀ mí chat, káwọn kọ́ sọ fún mi pé kò ń ṣe àdúrà. Mo ní ìyẹn nìkan lẹ́ṣẹ̀ pè mí. Mo ní I left Abẹ́òkúta, mo gbé ọmọ mi dání sọ́wọ́, ọmọ tó wà lọ́lẹ́dẹ́, she is meant to be enjoying himself. Mo láti stress ọmọ yẹn wá, and then we got there, wá ní ẹ̀fẹ́ lọ́bẹ̀ yẹn. Mummy, tó bá jẹ́ pé ń wá justice fún Mohbad, ẹ fẹ́ mọ ikú tó pọ̀ mọ́ yín, tírú message yẹn wá wá láti ọ̀dọ̀ anybody, tọ́lọ́pàá wá, ẹ wá débẹ̀ fẹ́ respect kó sọ fún yín pé fídíò yẹn o, àwọn rí nǹkan báyìí ni o, àwọn aláwọ̀ ò tiẹ̀ fẹ́ lọ́bẹ̀ rárá, ọlọ́pàá ni o. Now, tẹ́ bá jẹ́ yín ni tẹ́ ń wá justice fún Mohbad, tọ́lọ́pàá aláwọ̀ ò fẹ́ lọ́bẹ̀ yẹn, èmi ò wà particular about ẹni tó kọ́. I'm particular about the content of the DM and the video. Èmi ò ní pé kọ́ lọ kọ́ monitor nípa ẹ kọ̀ sọ fún monitor yẹn nínú iPhone ni. Mummy, ẹ má jà tọ́ra wa o, whether old phone àdúrà ni o, whether new one, méjèèjì ló ń lo iCloud. Fídíò tá a sọ yẹn, kọ́ tó blow ẹ̀, ó ṣe blow ẹ̀ gbà tó fẹ́ send ẹ̀ sí mi ni, àti 3 seconds tó fi kíní bò díẹ̀ yẹn, ọlọ́pàá fẹ́ rí àti
fún jèrè ó jẹ́wọ́.
Ẹ̀hẹ́n. So Ẹ̀hẹ́n, ẹ wá rí pé Ẹ̀hẹ́n, ẹni náà tó bá jẹ́ pé Dàmọ́lá yẹn ló wá ṣiṣẹ́ burúkú yẹn, ṣe gbọ́dọ̀ mi ẹ ní wá máa blame mi torí pé ẹ máa gbọ́dọ̀ mi.
Ó máa gbé òun. Ó fẹ́ kọ́ sọmọ ilé ṣe. A máa blame yín ní ṣe pé ọlọ́pàá ẹ sọ pé ọlọ́pàá sọ fún mi àwọn.
Ẹ ẹ ibi tẹ́ ṣe Ẹni ò lè gba tọlọ́pàá yẹn mọ́ sọ fún mi. Dàmọ́lá tẹ̀ sọ yẹn.
Ẹ pé ìgbà tí ọmọ pọ́lísì náà ń pariwo ààrẹ ní kọ́kọ́ gbèjà
Mummy, ṣé àwọn pé Dàmọ́lá yẹn ti lọ plead not guilty? Ṣé àwọn pé Dàmọ́lá yẹn ló wò jẹ̀bi pé ọlọ́pàá mọ̀ òun ní court? Yes. Ẹ wà wíẹ̀ náà.
Ṣé bí àpàdà lọ sí kóòtù?
Ṣé Ẹ kí ló pásítọ̀ tẹ máa bèrè ní pé Mummy.
Kí ló ká fi parọ́ Ẹ máa gbọ́ o. Lọ́ọ̀yà gan máa ṣẹ̀wọ̀n. Lọ́ọ̀yà sọ wípé Lọ́ọ̀yà máa ṣẹ̀wọ̀n.
Lọ́ọ̀yà máa ṣẹ̀wọ̀n kẹ̀.
Lọ́ọ̀yà sọ fún wípé torí pé kó má bàa ṣe yìí níbẹ̀ yìí lọ́ sọ kó sọ bẹ́ẹ̀.
Can we see the video? Can we see the video?
The full video, àdúrà ntí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ̀ ní pé o sọ pé, hold on, oh, hey guys, ẹ mummy, ọmọ yín ní pé fídíò yẹn wà lọ́wọ́ o ní àbí full video ó wà lórí same phone yẹn. Ahead, so they will get it. I just say the full video. Débi tí bàbá bẹ́ẹ̀ mi sí, you are here with me. What I would expect, èmi ní pé bó ṣe wá bí sí, what you would have done for me is, àìgbọ́n, this is the full video. Ó ṣe ìjà ẹ wo wọ́n yẹn full tó bá fi hàn mí, I will change my word níṣojú ayé báyìí.
Not show
Full video. Okay, ṣé kò sí full video náà? Kò sí full. No.
Now, it's not. Ẹ mo ní kí ọlọ́pàá mú jáde. Ọlọ́pàá wá náà kò lọ́bẹ̀. Ẹ adé níbẹ̀ pẹ̀lú Dàmọ́lá wọ̀ mú wọ̀ jáde. Ó lè nígbà tí òun jáde. Ṣèyí fún rẹ̀ ló ń tà. Wọ́n lè lọ ta fóònù yẹn fún. Àdúrà. Ìwọ ló ta fóònù yẹn fún. Dàmọ́lá òun ni Dàmọ́lá ni ọ̀rẹ́. Dàmọ́lá ni ọ̀rẹ́ Mohbad. Òun ọ̀rẹ́ ẹ̀ òun ló wá sí family yìí. Please, let's go get face. Wọ́n ṣe yìí. Thank you.
Ṣùgbọ́n pé tó ń gbowó lórí ọmọ mi, tó fi ṣèkà fún wa, gbogbo àwọn ọmọ ọmọ wa kú.
We want to continue. Everybody, let's continue. Hey, this is the question and answer. Question and answer ṣì ń bọ̀. Mọ́mí.
Nígbà tẹ́ ẹ sọ̀rọ̀, nígbà tẹ́ ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ ṣàdúrà lẹ́ẹ̀kan.
Mọ́mí.
Ẹ sọ statement kan báyìí, kò fẹ́ kẹ́ bá wa.
Ẹ ẹ oh, no, no, hey, no, no, hey, hey, wait. We have a program that we're following. Everybody will have chance to ask questions. So please allow this. We are all civil. We are all decent human beings. Okay? Don't mess it up.
My challenge that I've not seen the video.
Okay. And they play you will not see.
Was that in the video?
Okay, now let's go.
Nobody saw it.
You want to the full one is Adura said the full video is the other is here.
Nobody saw it.
They'll play the video again. Oh yeah. That's what they said to me. You understand? So the full video is what we asked the police to extract. Adura now confirmed that it's in the phone with Damola that is sold. But the fact remains that either phones, his fingerprint is on it. He owns the phone. Ó lóun mọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀ fóun tó ta fún. Ó choose láti má delete it because of believe bòkí ẹni, according to what you said. That's fair. But you don't trust you. Oh, now video. But tó wà important.
Nǹkan tó wà ní fídíò kí tí wọ́n bí ẹ̀ ó ṣàti bí ẹ̀.
Àní kí ọlọ́pàá sọ pé àwọn ò lọ bẹ̀, ọlọ́pàá ló máa mú jáde. Èmi ò lè mú Dàmọ́lá kí mú pápá. Òun náà ló dé kóòtù tó lóun ò jẹ̀bi pé ọlọ́pàá Ṣó tí yẹn kọ́ mọ̀ sọ Dàmọ́lá yẹn ni ẹgbẹ́ gbọ́ mọ́mì Dàmọ́lá tó lọ sí kóòtù, àdúrà pé lọ kóòtù tó sọ pé òótọ́ lòun ṣe, tó dé kóòtù tó lóun ò jẹ̀bi pé irọ́ ọlọ́pàá mọ́ òun, òun fẹ́ ṣẹjọ́.
Let's move forward. Let's move forward.
So that is the point, and that is his right. That is his also right. Then we'll go. I'm going to be there on the 29th. The case has just begun.
Ṣùgbọ́n ẹjọ́ torí Ọlọ́run. Ṣé nínú nǹkan tí ọba ti ń ṣe kó máa fi òtítọ́ àti òdodo ṣe? Ṣé ọ̀pẹ bímọ? Ẹ̀yin náà lè fẹ́ jáde. Èmi náà dẹ̀ bímọ. Àdúrà náà lè lélẹ̀. Ṣé ọmọ pé ìgbọ̀n tiẹ̀ ló kú? Kò ṣe ọmọ tuntun wọn ló kú. Ọmọ ti tèmi ló kú. Ṣùgbọ́n gbogbo tẹ́ bá ti ń ṣe láyé, ẹ máa fi ìbẹ̀rù Ọlọ́run ṣe o. Torí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi ó máa ṣẹlẹ̀ sí gbogbo ẹ̀dá nìyẹn. Tí ó bá fi òtítọ́ Ọlọ́run ṣe.
Thank you. Thank you.
You are very correct. Ẹ má worry about.
Tó bá ṣe pé mi náà wá báwo ni èmi ṣe máa parọ́ tí màá mọ ikú tó pa ọmọ ẹgbẹ́ wèrè mi.
Tí ìtọ́ Ọlọ́run ló máa ṣe Mọ́mì. Mọ́mì, Èmi ò rí ẹ rí.
Tí mo bá parọ́.
I don't know your handle. I don't So ti ẹyin.
Àdúrà wa parọ́ ikú tó pa
So
Ẹ rí àdúrà rí.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.